Daddy mummy, brother, sister ní Nàìjíríà yóò, Kwankwaso ní ká dìbò fún 2023 kó di president Nàìjíríà, kó lè bá wa ṣe káyé fojú nù tẹ́lẹ̀ mọ́. Mo mọ tí mo rí o, Yorùbá, Haúsá, Ìgbò, ó yẹ gbọ́ mi yé. Àti pé olóyè ló lè yé kó yẹ ní tó lóye, olóyè ló lè yé o kó yẹ ní tó lóye. Pẹ́ẹ́gbẹ́ NNPP nìkan lẹ́gà láàyò o, àmì ìtòlú o lóríṣiríṣi, àmàbòlú o lóríṣiríṣi, ọ̀jọ̀gbọ́n pọ̀ níbẹ̀, ohun tẹ́ bá fẹ́ là ó ṣe. Olóyè lóye ó yẹ ní tí ó lóye, olóyè lóye ó yẹ ní tí ó lóye. Pẹ́ẹ́gbẹ́ NNPP nìkan lẹ́gà láàyò o, àmì ìtòlú o lóríṣiríṣi, àmàbòlú o lóríṣiríṣi, ọ̀jọ̀gbọ́n pọ̀ níbẹ̀, ohun tẹ́ bá fẹ́ là ó ṣe. Àti pé káyà sálọ́fà alágídí o, ẹja sálọ́fà alágídí, ikú tí ó kò ń kálukú ti lúgọ tí wọ́n kẹ́nìkan kó má kọjú ìjà sẹ́nìkan, káyà sálọ́fà alágídí.